Ẹ̀yin èèyàn, finally, gbogbo dúkìá Màlàmí ó ti di tìjọba, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀. Tẹ́ bá ń gbọ́, eléyìí ó lọ láwú, eléyìí ó lọ láwú, gbogbo property Màlàmí láwú. Ilé ẹjọ́ gíga nílùú Àbújá lónìí, ó ti ní gbogbo property 48, àwọn ilé kànjànkànjàn, hòtẹ́ẹ̀lì ńláńlá, yunifásitì, oríṣiríṣi àwọn iléeṣẹ́ ńláńlá. Adájọ́ ilé ẹjọ́ gíga nílùú Àbújá ó ní látòní lọ o, ó di tìjọba àpapọ̀. Good one, I like this, good one. Now, ìmíì tó tún mẹ́mí, ẹ̀yìn èèyàn, àwọn ẹ̀ṣọ́ aláàbò olóyè Sunday Igboho, ìrú ẹkùn nípínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà mọ̀ fariwo ta wípé àwọn làwọn fẹ́ lọ pínlẹ̀ Kwara láti lọ ṣiṣẹ́ ńbẹ̀, ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Kwara ò gbà wọ́n láyè o káwọn ó lọ o. Nǹkan dé ni wọ́n bá sọ wípé gómìnà ìpínlẹ̀ Kwara pé Fúlàní ni o, pé òun ló dí àwọn lọ́wọ́, ṣùgbọ́n torí wípé kò já wọn lọ. Kí ló sọ nípa gómìnà Kwara? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ìyẹn náà ìkan ìmíì tó tún bẹ́ẹ̀ ń bì, ọ̀rọ̀ ṣẹlẹ̀ oríire. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ, ó ti di iṣu atayanyan pátápátá. Ẹni tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀, ó ló mọ̀ jọ ń lójú nígbà táwọn ọmọ rí tí wọ́n ní ààrẹ ò pé gómìnà Mákindé o nígbà tí wọ́n fi jí àwọn ọmọ kó. Ó ní kí ló dé ààrẹ ò ṣe pé gómìnà Mákindé? Ààrẹ ò lè pè é. N tó jẹ ààrẹ lógún lásìkò ìgbà yẹn ni wípé bí wọ́n ṣe gba àwọn ọmọ. Ẹ mọ́ sì gbàgbé, gómìnà Mákindé ní òun ò lágbára lórí àwọn ẹ̀ṣọ́ aláàbò, òun ò lè pàṣẹ fún wọn. Ńgbà tó tún yá, gómìnà tún sọ wípé àjẹkẹ́ lánàá ọmọ kú lónìí, ta ni o mọ̀ pé àjẹ́ àná ló pọmọ jẹ? Ló bá ní kò tí ì pé wákàtí 24 tó ń kéde pé òun fẹ́ di ààrẹ ni wọ́n wá jí àwọn ọmọ gbé lóríire. Ẹ wá tó ṣẹlẹ̀ ńsìn, gómìnà tó wá ń pè pé àwọn àjọ àgbáyé UN kí wọ́n wá bá ṣèwádìí, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ yìí ti di sọ atayanyan. Báwọn sẹ́nẹ́tọ̀ ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni akọ̀wé ìjọba àpapọ̀ ìyẹn kàn tiẹ̀ sọ, ó sọ gbegede ọ̀rọ̀ kò bá kùn gbé ọ̀rọ̀ lónìí. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó sọ, màá gbé yín débẹ̀. Ẹ̀yin èèyàn, ṣe é rántí Ọ̀sílárì Múkálà Ọ̀sílárì, olórí àwọn ẹgbẹ́ onímọ́tò nípínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n báyìí? Wọ́n tún ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Ìbàdàn, wọ́n gbégbèsè kan lónìí lórí ọ̀rọ̀ Mukaila Ọ̀sílárì. Ẹ̀yin èèyàn, kí ni ìgbésẹ̀ tí ilé ẹjọ́ gbé lórí Ọ̀sílárì? Gbogbo ilé mo kó wá, mo máa gbé ẹ̀yin èèyàn wa débẹ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ìkànnì yín náà rèé, Àràbà TV ní o, Àràbà Studio, bí tá a ti ń fún yín ní àwọn àlàyé àti update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ má jẹ́ ń gbà yín láì àkókò. Gbogbo ẹ̀yin èèyàn wa lágbolé wa ń bì í lórí Àràbà, mo kí yín o. Ẹ̀yin ojú tuntun náà tó yẹ pé ẹ ṣẹ̀ ń darapọ̀ má gbolé Àràbà náà ni, mo kí ẹ̀yin náà wípé ẹ káàbọ̀, ilé eré lẹ já sí àgbolé Àràbà. Láì gbà yín lákòókò, ẹ já bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, gọ́ngọ́ sọ lónìí nílé ẹjọ́ nílùú Àbújá. Kí sì ni gọ́ngọ́ tó sọ? Tẹ́ ẹ̀ bá gbàgbé, Malami ó ti ń jẹ́jọ́ lórí ìwà àbàjẹ́ ó tójọ́ 3, ṣùgbọ́n kókó ọbẹ̀ gangan lónìí yìí ni wípé, tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ EFCC tó ń rí sí ìṣòwò òlùkùmọ̀kùmọ̀ ìwà àbàjẹ́ ńlẹ̀ wa, wọ́n ti gbé Malami lọ ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Àbújá látàrí àwọn ilé ńláńlá, àwọn òtẹ́ẹ̀lì ńláńlá, oríṣiríṣi property, ilẹ̀, iléèwé, yunifásitì, secondary school tí Malami kó jọ. Àjọ EFCC bá sọ fún ilé ẹjọ́ pé sẹ́rí gbogbo property tí Malami, ilé yìí, ńgbà tí wọ́n value ilé yẹn, ó lé ní ₦213 billion. Lájọ EFCC bá sọ fún ilé ẹjọ́ wípé gbogbo property ọwọ́ Malami ò mọ́, nípasẹ̀ olè jíjà ibẹ̀ ni Malami ti rówó ra gbogbo property. Kódà níbi tọ́rọ̀ lédè, wọ́n gbéyàwó, ọ̀rọ̀ kan ọmọ tó rọ́ ọmọ tó náà ò tí ì ṣiṣẹ́, bí wọ́n ṣe sáré forúkọ ẹ̀ ra property jọ àti ìyàwó àti gbogbo wọn, làjọ EFCC náà bá gbé wọn wálé ẹjọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, adájọ́ tó kọ́kọ́ jókòó lórí ọ̀rọ̀ ẹjọ́ yẹn ni adájọ́ Nwete, Emeka Nwete. Ṣùgbọ́n later, adájọ́ yẹn ní òun ò ṣẹ́jọ́ yẹn mọ́, pé òun ti recuse ara ń kúrò lórí ẹjọ́ yẹn. Ṣùgbọ́n adájọ́ yẹn ló gbé ìdájọ́ kalẹ̀ ńgbà yẹn wípé temporarily o, gbogbo àwọn dúkìá yẹn kíjọba ó gbẹ́sẹ̀ lé.
Ṣùgbọ́n lẹ́nìí, adájọ́ Joyce Abdulmalik ti ilé ẹjọ́ gíga ìlú Àbújá, ó bá parí ọ̀rọ̀ finally lónìí. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní pẹ̀lú gbogbo ẹ̀rí tí àjọ EFCC kó wá síwájú òun àti gbogbo oríṣiríṣi application tí Malami, ìyàwó àtàwọn ọmọ tí wọ́n file àtàwọn ẹbí, ó ní wọn ò rí ọ̀rọ̀ yìí sọ o. Adájọ́ Joyce Abdulmalik wá pèdè kan, ó ní ẹjọ́ tí ń bẹ níwájú tòun kì í ṣe wípé àríyànjiyàn ń bẹ lórí ẹni tó ní property o. Ó ní kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ pé ta ni ó ná property. Ó ní ẹjọ́ tí ń bẹ níwájú òní wípé ibo ni wọ́n ti rí owó ra gbogbo àwọn ilé kànjànkànjàn, hòtẹ́ẹ̀lì ńláńlá, àwọn iléeṣẹ́ ńláńlá, ilẹ̀ tó lọ jàǹtì rẹ́rẹ́ ní Kánò, l'Àbújá, ní Kẹ́bí, pé n tí ń bẹ níwájú tó nìyẹn. Wọ́n ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀rí tí wọ́n kó jáde, Malami olè ló jà tẹ́ kó.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Kó gbogbo ọ̀rọ̀ yìí jọ, wọ́n ní Malami ò rí ọ̀rọ̀, kò rí àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ṣe ibi tó ti rí owó ṣẹ́ ń gbọ́ tó fi kó gbogbo dúkìá yìí jọ. Ní adájọ́ Joyce Abdulmalik ló bá sọ wípé torí pé àjọ EFCC wọ́n ti rí ọ̀rọ̀ yìí proof ju àní àní ò sí mbẹ̀, pé látàrí èyí gbogbo àwọn property 48, 48, bó di tìjọba látòní lọ. Wọ́n bá fìdí Malami, wọ́n fìdí ẹ̀ janlẹ̀. Ẹ̀yin náà jẹ́ abira wa léèrè kéèyàn ó ṣe mínísítà justice tó àbí kí ni wọ́n ń pè tó ṣe fọ́dún tọ́dún 8 gan tẹ́ ṣe láàrin ọdún yẹn, kí ẹ̀ dẹ̀ ti sáré kó property tó pọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn jọ. Ṣùgbọ́n mo gbóṣùbà káre ẹ̀yin èèyàn, ẹ má jà parọ́, EFCC ń ṣiṣẹ́ báyìí o, ẹ ń ṣiṣẹ́ o. Mo dẹ̀ gbóṣùbà káre fún adájọ́ Joyce Abdulmalik ti ilé ẹjọ́ gíga tìlú Àbújá. Lónìí Malami fìdí janlẹ̀ gbogbo ilé. Kódà adájọ́ tó sọ, ó ní wọ́n kó àwọn ilé kan, wọ́n sọ pé ilé family ni ilé. Adájọ́ bá ní òun ò ṣàlàyé o, eléyìí ò ní ṣe pé ta ló ní ilé o, ṣùgbọ́n bo ni wọ́n ti rí owó tí wọ́n fi kó jọ. Lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n ní Malami ò kò rí case proof o, wọ́n bá gba gbogbo ilé lọ́wọ́ ẹ̀, wọ́n sọ Malami, wọ́n sọ sí kolobo. Ẹ̀yin àjọ EFCC, ẹ tún wá spread the tentacles yín, ẹ spread ẹ̀ dáadáa. Àwọn èèyàn sì pọ̀ o, àwọn èèyàn sì pọ̀ o. Àwọn tó ṣèjọba kọjá tí wọ́n kó nǹkan jọ rẹpẹtẹ, wọ́n sì pọ̀ o. Ẹ bá wa wọ́ọ̀dì gbogbo wọn, ẹ bá wa sọ wọ́n sí kolobo ayé. Àjọ EFCC, Justice Joyce Abdulmalik, gbogbo ṣùgbọ́n kárí fún yín àti yanjú ọ̀rọ̀ yẹn báyìí. Ẹ mọ̀ pé máa ń sọ gangan fún yín pé lórí ìkànnì Àràbà, tá a bá rí ìdí ọ̀rọ̀, àwọn ò ní dẹ̀yìn. Ẹ wò gbà tá a ti ń follow ọ̀rọ̀ yìí bọ̀ látọdún tó kọjá ni, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí lónìí, ààrẹ yẹn Malami, gbogbo property ẹ̀ wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀, 48 properties. Tẹ bá rí àwọn ilé mi, ẹ̀rù Ọlọ́run ó bà yín pé ah ah, síyàn kan náà ló la dúró eléyìí. Àwọn hòtẹ́ẹ̀lì tó yẹ pé àwòlanu mọ́ da tọ́ lẹ́nu ni, ṣùgbọ́n Ọlọ́run ṣe lónìí, gbogbo wọn tó kù ẹ bá mú wọn. Ìyẹn náà nǹkan tí mo tún fẹ́ ká tún wò, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn ọmọ wa, àwọn olùkọ́ wa tí wọ́n gbé lórí ire yìí, ọ̀rọ̀ yìí ti dá ọ̀pọ̀lọpọ̀ lẹ́ o, ó dẹ̀ tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nǹkan. Now ẹ̀yin ẹ wò lé ní ìsìn, ẹ má gbàgbé mo sọ fún yín lánàá, àwọn ilé aṣòfin Adamu Oshiomhole gbéná wojú gómìnà Ṣèyí Mákindé Látàrí pé ó pè pé kíjọba ó ìjọba àgbáyé, àwọn UN, kí wọ́n bá wọn ṣèwádìí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àti bí wọ́n ṣe rescue wọn. Now lónìí yìí sìn, ẹni tó wá jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀, George Akume, òun ló wá sọ̀rọ̀. Kí lọ̀rọ̀ tí George Akume sọ? Ó ló jọ ń lójú wípé nígbà tí ọ̀rọ̀ àwọn èèyàn wa tí wọ́n kó lórí ire àtàwọn olùkọ́ yìí tó ṣẹlẹ̀, ó ní ọkàn ààrẹ ò balẹ̀, ààrẹ ò lè sùn, ààrẹ ò lè wo, pé n tó wà lọ́kàn wọn ni pé láti gba àwọn èèyàn wọ̀nyí kalẹ̀. Ó ní ṣùgbọ́n ìjọ lójú ló jẹ́ wípé èèyàn kan lọ síbì kan náà bá mọ̀ ń fẹ̀sùn kan ààrẹ Tinubu pé ààrẹ Tinubu ò pe àwọn látìgbà tíṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, pé só yẹ kó rí bẹ́ẹ̀, pé nígbà ayé Jonathan sáà ń sọ oríṣiríṣi. George Akume bá sọ, ó bá ní ààrẹ ò ṣe pé ẹni tó ní ààrẹ ò pè òun. Wọ́n ní wọ́n kó àwọn ọmọ lọ nípínlẹ̀ rẹ̀, kò rójútu, kò rọ́nà àbáyọ sí. Ààrẹ wa ń pàṣẹ as a commander in chief wípé gbogbo nǹkan tí Nàìjíríà ní gẹ́gẹ́ bí ọmọ ológun, tójú òfurufú ni, torí ilẹ̀ ni, láti lè gba àwọn ọmọ yìí, ààrẹ pa láṣẹ wípé ó yá, ẹ kó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ láti lè ṣiṣẹ́ takuntakun láti rí àwọn èèyàn wa gbà. Ó ní ìyẹn ló jẹ́ ààrẹ lógún pé ààrẹ ò call. Ó láàrẹ ó sì mọ̀ ṣé pípè ní ó ṣé ìpè yẹn ni ó gbà wọ́n ọmọ jáde nínú igbó, pé táàrẹ bá wá jókòó ńgbà yẹn tí ò gbé àwọn ìgbésẹ̀, tí ò pa àwọn àṣẹ tó yẹ kó pa ńgbà yẹn, ṣé tí bá wá ń pè yẹn, ṣé ìpè ní ó lọ gba àwọn ọmọ jáde nínú igbó? Ló bá tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wípé ṣé wá rí àṣeyọrí ńlá tí ààrẹ ṣe yìí, pé ó jọ àwọn lójú pé àwọn kan tún lè wàá jáde kán mọ̀ sọ wípé kí UN wá bá wa, kán wá bá wa ṣèwádìí, pé òun mọ̀ pé ọ̀rọ̀ lù yìí, pé wọ́n ti gbogbo nǹkan, pé gómìnà Ṣèyí Mákindé ti wá sọ di òṣèlú paraku. Ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé gbàrà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń tòótọ́, ṣé mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé pèdè kan gbà yẹn wípé àwọn ò láṣẹ o, ìwọ̀nba lọ̀rọ̀ wà lọ́wọ́ àwọn ọmọ o, àwọn ò lè bá àwọn ọmọ ológun sọ̀rọ̀, àwọn ò sì lè pàṣẹ fáwọn ọlọ́pàá, pé àtàbújá ni wọ́n ti ń pàṣẹ. Tẹ́ ẹ bá rántí, mo pèdè kan gbà yẹn pé ah, ṣé gómìnà ṣẹ̀ṣẹ̀ mélé ìtẹ́lẹ̀ ni? Wọ́n ti lọ́dún 7 already, ṣé sì lọ́ ẹ̀ṣẹ̀ kan máa complain pé àwọn ò lè pàṣẹ, pé ìyẹn kò sọ̀rọ̀ ńbẹ̀, pé wọ́n fẹ́ máa politicize ọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n jí gbé. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wọn gbà yẹn, ẹ rí i pé mo pèdè yẹn. Ìgbà tí yẹn tó lọ tán, gómìnà tó sọ̀rọ̀ èyí tí wọ́n lọ sọ ní Bauchi wípé kò ju bí kò tó wákàtí 24 táwọn kéde wípé àwọn fẹ́ di ààrẹ ni wọ́n wá já àwọn ọmọ kó lóríire. Ìyẹn tó ń lọ. Lẹ́yìn ìgbà tí wọ́n sọ yẹn tán ni wọ́n ṣe kínní, ni wọ́n tú àwọn ọmọ, ni wọ́n gba àwọn ọmọ jáde, kó tó wá di pé gómìnà Ọ̀yọ́ tó wá sọ pé kí ìjọba àgbáyé, United Nations, kí wọ́n bá wa ṣèwádìí. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ẹ rí pé àwọn Senate wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀ lánàá bákan náà lóríṣiríṣi. Ṣe rọ́rọ̀ yìí ó ti wá di national issue tó ní kálukú ń sọ èrò tiẹ̀. Tẹ́ bá dẹ̀ ń tẹ̀lé mi, ẹ rí pé mi sọ lánàá pé èmi ò fẹ́ rí pé ó burú àbí kí wọ́n ṣèwádìí àbí kí wọ́n má ṣèwádìí. Gbogbo ìyẹn ò kàn tiẹ̀ kan èmi. N tó kan èmi nígbà tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ni pé bá a ṣe rí àwọn èèyàn wọ̀nyí gbà jáde. Ṣùgbọ́n tó wá jọni lójú lónìí ni pé n táwọn èèyàn tó wá gbé hánu báyìí, theory táwọn èèyàn tó ń spread kiri báyìí, ó ní wípé kájọ àgbáyé kí wọ́n wá ṣe kíni, kí wọ́n wá ṣèwádìí. Ṣùgbọ́n ẹni tó jákọ̀wé àgbà orílẹ̀-èdè Nàìjíríà, ó ní bí ìgbà téèyàn ò mọ tó ń ṣe àti bí ìgbà téèyàn ò mọ tó kàn lọ́rùn ẹ̀ ó ní, àti wípé wọn ò fẹ́ kí bí ìgbà tó yẹ pé ògo ìyìn tí ààrẹ Tinubu deserve, pé bí ìgbà tí wọn ò fẹ́ fún un, tí wọ́n kàn fẹ́ undermine gbogbo ìlàkàkà, ìlépa àti ipá tó lágbára táàrẹ Tinubu sà. Ó ní gbogbo ohun tí gómìnà Mákindé ní tó gbé wáyé. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, àwọn èèyàn ti ń debate lórí ọ̀rọ̀ yìí káàkiri káàkiri. Kí lẹ̀yin ń rí sí? Ẹ já sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, bọ́rọ̀ ìbá ṣe rí pẹ̀lú gbogbo tó ń jáde yìí, Òṣèlmọ̀lẹ̀ náà sọ kò bá kùn gbé ọ̀rọ̀ lánàá, ọ̀rọ̀ sì ń jáde lọ. Báwọn èèyàn kan ṣe sọ pé ìgbésẹ̀ tí gómìnà Ṣèyí Mákindé gbé yìí, pé kó pè fún àwọn ẹ̀ṣọ́ àjọ àgbáyé UN pé kí wọ́n wá ṣèwádìí, pé ìgbésẹ̀ tó dáa ni. Àwọn kan sì sọ pé ìgbésẹ̀ burúkú ni. Èwo lẹ̀yin faramọ́ nínú àwọn ìgbésẹ̀ méjèèjì? Bó bá ṣe rí, ẹ fi sí abala àríwísí wa. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, ẹ̀yin èèyàn, ó mọ̀ lágbára. Àwọn àjọ ìrú ẹkùn Ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n mọ̀ tí ké gbàjarè. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kwara kò jẹ́ káwọn wá o sípínlẹ̀ Kwara o. Wọ́n ní àwọn ti kéde tẹ́lẹ̀ wípé àwọn ń bọ̀ wá pínlẹ̀ Kwara, pàápàá jùlọ látàrí gbogbo ìwà ìjínigbé lóríṣiríṣi tó ń lọ nípínlẹ̀ Kwara, pé àwọn náà fẹ́ wá sa ipá tàwọn, àwọn sì fẹ́ bẹ àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí ń bẹ nípínlẹ̀ Kwara, àwọn fẹ́ bẹ̀ wọ́n wò. Wọ́n ní ṣùgbọ́n ìkéde táwọn fi síta yìí pé gómìnà Kwara ó kọ̀ o, ó ní àwọn ò gbọ́dọ̀ wá sípínlẹ̀ Kwara o. Voice note kan lọ tí ìwé ìròyìn Sahara Reporters tí wọ́n ló tẹ àwọn lọ́wọ́. Wọ́n nínú ẹ̀ ní ẹni tó jẹ́ olórí ìrú ẹkùn nípínlẹ̀ Ọ̀ṣun ló ti ń sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ wọn káàkiri àgbáyé pé ẹ wá o, ìpínlẹ̀ Kwara táwọn ti sọ pé àwọn ń lọ tẹ́lẹ̀, àwọn ò ní lè lọ mọ́ látàrí wípé gómìnà ìpínlẹ̀ Kwara kọ̀, kò gbà wọ́n láàyè pé káwọn wá sípínlẹ̀ Kwara. Táwa ló lórí ìrú ẹkùn tìpínlẹ̀ Ọ̀ṣun tó ń sọ̀rọ̀, tó ń fi àlàyé yìí tó fi ń tó gbogbo èèyàn létí? Orúkọ alàgbà ọ̀hún òun ni wọ́n pè ní Mr Bọ́lárìnwá Kazeem Ayọ̀bámi. Òun ló fẹ̀sùn ẹ̀sùn ńlá yìí ló fi kan gómìnà ìpínlẹ̀ Kwara o. Kódà alàgbọ̀n bá tó tẹ̀síwájú pé gómìnà ní òun ò fẹ́ rí Ìgbòho nípínlẹ̀ Kwara. Ẹ̀yin èèyàn, inú odò wo là ń dọ̀rùn lásìkò báyìí? Ẹ gbọ́, gómìnà Abdulrahman ló fẹ́ rí Ìgbòho ní Kwara. Wọ́n ní wípé fúdìí èyí àwọn ò ní lè lọ sípínlẹ̀ Kwara mọ́, wípé àwọn ò fẹ́ ságídí lọ sípínlẹ̀ Kwara torí àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n ti wà ń bẹ̀, tí wọ́n ti ń ṣiṣẹ́ already, pé táwọn bá ní káwọn padà fagídí lọ, wípé identity àwọn ọmọ ẹgbẹ́ àwọn yóò tú síta lélẹ̀, tó sì jẹ́ pé ó léwu fún ẹ̀mí àti ààbò wọn, wípé tá identity wọn bá ti lè tú síta báyìí, wàhálà ti dé bá wọn nìyẹn, pé àwọn ò fẹ́ fi wọ́n sínú ewu. Ìdí rèé táwọn fi fi message tètè sọwọ́ wípé àdéhùn táwọn ti ní pé àwọn ń lọ ìpínlẹ̀ Kwara, pé ìpínlẹ̀ Kwara àyè yẹn ò yẹ mọ́ o, àyè yẹn kò yọ mọ́ o, látàrí wípé gómìnà ìpínlẹ̀ Kwara ní àwọn ò gbọ́dọ̀ wá. Ẹ̀yin èèyàn, kí lẹ rí ṣẹlẹ̀ yìí? Tábàdẹ̀ ní àwọn tòótọ́, ìpínlẹ̀ Kwara nílò kámọ̀tẹ́kùn náà máa ṣiṣẹ́ ń bẹ̀ o. Ẹ wò ṣẹlẹ̀ jínigbé lóríṣiríṣi tó ń lọ. Àwọn 176 tí wọ́n lọ kó ní Kaiama látijọ́ yìí, sáwọn tí nífẹ̀ẹ́ tó sùn 6, gómìnà Kwara ò rí nǹkan kan ṣe sí i. Gómìnà ò rí nǹkan kan ṣe sí i látijọ́ yìí. Àwọn 176 wọ́n wà nínú ìgbèkùn àwọn ẹranko yìí tó jí wọn kó. Now ìjọba dẹ̀ tún wá rá àwọn èèyàn kan tí wọ́n láwọn fẹ́ wá láti wá ràn ìjọba lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò. Gómìnà ni wọn ò gbọ́dọ̀ wá. Ẹ̀yin èèyàn, bó ló ṣe rí lọ́dọ̀ yín? Èrò ọkàn yín lórí eléyìí, ẹ fi ẹ tún fi sí o, ká tún jọ wò. Ṣe rí pé mẹ́wàá ń bẹ ń lu yìí, mẹ́wàá ń bẹ kọ́lọ̀ ń kókó wa yọ. Èyí tí wọ́n fi káàdì ẹ̀ ńlẹ̀ lọ́rọ̀ Ọ̀sílárì. Ẹ̀yin èèyàn, ṣe é rántí Ọ̀sílárì, olórí PMS tẹ́lẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n fẹ̀sùn ìpànìyàn, ẹ̀sùn ìpànìyàn ni wọ́n fi kan Ọ̀sílárì o. Látọdún 2023 ló ti ń jẹ́jọ́, tó ti wà nílé ẹjọ́ lórí ọ̀rọ̀ wípé wọ́n ló fi mọ́tò gbá àyàn, wọ́n ló fi mọ́tò ó fi ná ẹnìkan lulẹ̀, tẹ́nìyẹn sì kú. Kódà wọ́n ní agbègbè GRA nílùú Ìbàdàn pé ibẹ̀ níṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, ìyẹn lọ́dún 2023, ìyẹn lọ́jọ́ 23 nínú oṣù kẹsàn-án lọ́dún 2023. Wọ́n ní nǹkan bí ọwọ́ aago 4:30 nírọ̀lẹ́ lọ́jọ́ tá à ń sọ yìí níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, ìyẹn ní GRA ní Agodi nílùú Ìbàdàn. Now ẹ rí i pé case ti wà nílé ẹjọ́ látijọ́ yìí tí wọ́n sá ń sun, tí wọ́n ń sun, ṣùgbọ́n ní tó tún ṣẹlẹ̀ lónìí náà ni wípé ẹni tó jẹ́ prosecuting counsel, ìyẹn agbẹjọ́rò tó gbẹ́jọ́ wálé ẹjọ́ wípé Ọ̀sílárì yìí ṣe kíni, ó gbẹ̀mí èèyàn, ìyẹn agbẹjọ́rò OS Stella tó jẹ́ igbákejì adarí pátápátá ní ẹ̀ka ètò ìdájọ́, ìyẹn deputy director of public prosecution nípínlẹ̀ Ọ̀yọ́, ló bá tún fi lẹ́tà sọwọ́ lé ní wípé àwọn ò lè ráyè wá o. Àwọn pé àwọn sì bẹ̀ ilé ẹjọ́ pé kí wọ́n jọ kí wọ́n bá wọn sún ẹjọ́ síwájú, torí pé gbogbo àwọn nǹkan kan náà sì wà tó jẹ́ pé àwọn prosecuting counsel yìí tó sì yẹ kí wọ́n fi ilẹ̀ sí ilé ẹjọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí láti gbé ẹjọ́ wọn lẹ́sẹ̀ tí wọn ò tí ì fi ilẹ̀. Ṣùgbọ́n adájọ́ náà ló bá ní ok, ìwé ti tẹ àwọn lọ́wọ́ o, Àwọn sì fẹ́ ṣiṣẹ́ lórí ìwé tó ti àwọn lọ́wọ́. Ìyẹn adájọ́ Justice Ọpẹ́yẹmí Àjàyí ni wọ́n bá ní ẹjọ́ o, wọ́n bá sún sí ọjọ́ 14 o nínú oṣù kẹsàn-án lọ́dún 2026 tàwa yìí, 14th of September ni wọ́n sún sí. Ẹ̀sùn tí bí mo ti sọ síwájú, wọ́n ló fi mọ́tò pààyàn ní GRA Lágòdì nílùú Ìbàdàn ní ọjọ́ 23 nínú oṣù kẹsàn-án. Ẹni nǹkan bí ọwọ́ aago 4:30 ní Auxiliary fi mọ́tò pààyàn. Ẹ̀sùn ẹyọ kan yẹn náà ló ń jẹ́jọ́. No, eléyìí ọ̀tọ̀ ni o, àwọn ẹ̀sùn míì sì tún wà o, ṣùgbọ́n ẹ̀sùn eléyìí ẹyọ kan yìí ni, ìyókù tó di inú oṣù kẹsàn-án. Báyìí bá mọ̀ ń yẹ èèyàn kéèyàn mọ̀ sọ́ra nígbà táwọn Auxiliary ń lò gbà ń lu Ìbàdàn. Àdúrà tèmi fún gbogbo wa ni pé a ní ṣìṣe láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, update tí mo tún rí rè tí mo pé kí n má daṣọ bo eléyìí o, kí n tún fi tó ẹ̀yin èèyàn wa, kí n fi tó yín létí gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe wípé a ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Bó bá tún ṣe yá láìpẹ́ láì jìnnà, á tún mú tuntun wá o fẹ́yìn èèyàn wa. Ṣùgbọ́n fún ti sáà yìí, ẹ̀já ọ̀ra fi ilẹ̀ báyìí. Ẹ ṣeun o tẹ̀ ń wò wá.